Ẹ̀dá ń sáré ogún, ẹ̀dá ń sáré ọgbọ̀n, ẹ̀dá ń sáré àtiwọ́ mọ́sáàjì aṣọba tí gànà yìnrìnyìnrìn wọ́n dógún lé ní wọ́n dọ́gbọ̀n bó bá dọ̀la. Ṣé bóun gbogbo lọ́wọ́ orí ẹni ni ìṣẹ́bọ̀ ìṣòògùn bá ti wáyé parí láàárín àtẹ́wọ́ labala kò yẹ nìkan kan. Àmọ́ ṣiṣẹ́ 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 ń ló dàbí iṣẹ́. Ọjọ́ ọwọ́ bá ṣe lẹ́nu á jẹ́ ọ̀rọ̀ kan tó ṣe àkọ́kọ́ tí Ṣàngó bẹ́ẹ̀ ni ọ̀kan tọba Tálá. Òòṣà tó gbọ̀lẹ̀ ò sí láyé iṣẹ́ ọwọ́ ẹni ní gbèdé ìgbà. Ọba adániwáyé jọ̀wọ́ bèrè síṣẹ́ kó wá wá. Gbogbo kìtẹ́lẹ́gbèrè wa bá fọwọ́ bà kó dún sówó, kó dún sọ́lá, kó dún sá ikú balẹ̀ ọ̀rọ̀. Jẹ́kárí náà jẹ́kárí lò, má jẹ́ arágó, má jẹ́ àtàràkà, dákun má jẹ́ àtọ̀rọ̀ jẹ́ láyé wa.